Ẹ ní láti concentrate o.
Ọ̀wẹ̀ làwádà, ọ̀wẹ̀ làwádà. Níbo ló lọ? Níbo ló rè? Ọ̀wẹ̀ làwádà.
Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ó yá, move, move it, move media. Keep moving. Don't stand. Move pẹ̀lú kìíní kan síwájú.
Níbo ló rè? Ṣé location wa? Ọ̀wẹ̀ làwádà. Ọ̀wẹ̀ làwádà. Níbo ló lọ? Níbo ló rè?
Media, move, media, move, move. Ẹ ti close no one.
Níbo ló lọ?
Move down. Yeah, look at you now. Go, go, please move.
Ọ̀wẹ̀ làwádà. Ọ̀wẹ̀ làwádà.
Please move. I will start pushing guys. Please move.
Ṣé location ló wà?
Concentrate o. Báwo ni ní sùúrù kan tó